Máa fi sí òróró.
Ó máa fòróró sí.
Bẹ́ẹ̀ni.
Kí ló tún máa fi sí?
Mo máa fi sí ata.
Ó máa fata sí.
Bẹ́ẹ̀ni.
Ooo, kí ló máa tún fi sí?
Mo máa fi sí. Mo máa fi sí. Mo máa fi sí iyọ̀.
Iyọ̀, ó máa fi iyọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ooo, kí ló tún máa fi sí? Báwo ló ṣe máa wá ṣe ṣe?
A máa rò papọ̀.
Ẹ́?
A máa rò papọ̀.
Ooo, ó ní fi omi sí.
A máa fi omi sí.
Ó máa fomi sí.
Bẹ́ẹ̀ni.
Ooo, kí ló Omi wà ń bẹ̀.
Omi ó wà ní ìbáyìí. Bẹ́ẹ̀ni.
Ah, kí ló máa fi jẹ?
A máa.
Kí ló máa fi jẹ ẹ̀wà?
Ṣíbí.
Ṣíbí.
Bẹ́ẹ̀ni.
Ṣíbí àti kíni?
Àti mo máa jẹ papọ̀.
Ó máa jẹ papọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé o máa lo búrẹ́dì fi jẹ àbí gàrí?
Bẹ́ẹ̀ni. Mo máa mú búrẹ́dì.
Ó máa mú búrẹ́dì?
Bẹ́ẹ̀ni.
Ooo, ò fẹ́ gàrí lénìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀, mi ti gbọ́. Ìyá, kí ló yẹ kó sọ fún àwọn tó ń wò ẹ́ o?
Ẹ ṣé tẹ́ wo réyọ, tẹ́ wo àwọn fọwọ́ mi, ó dàbọ̀, wọ́n yín fẹ́ yọ.
Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, yá pàtẹ́wọ́ fúnra ẹ o.